Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé lágbára Elédùmarè. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí fídíò tí mo mú wá fún yín láàárọ̀ yìí lórí ètò wa ni, ètò yín ni, Ẹ Gbà Yí Yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ṣé wá rí fídíò tí mo mú wá lónìí? Fídíò yìí ó lágbára díẹ̀ o. Fídíò yìí ó tó èrò fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ẹ̀yin ènìyàn mi, awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ àjọba Àwùjalẹ̀, àjọba Àwùjalẹ̀, update ẹ̀ ni mo tún wá mú wá fún yín o, fún àǹfààní ẹ̀yin tí ẹ ti ń tẹ̀lé wa láwọn eléyìí tá a ti ń upload lórí ayélujára wa. Kí ló jẹ́ kó fi kàn wá? Òun ni wípé ọ̀rọ̀ tó rọ̀ mọ́ba òun ló fi kọ èmi àrólé, tó fi di pé èmi náà ń monitor, mò ń follow bí gbogbo nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ènìyàn mi, àwọn èèyàn kan tó jáde tó ní Tinubu ló fẹ́ fi Wàsíù Àyìndé jẹ ọba Àwùjalẹ̀ nítorí pé kó lè ṣiṣẹ́ fún ọmọ ẹ̀ ní 2027 tí à ń wò níwájú yìí. Ẹ̀yin èèyàn mi, ó dàbí pé ọ̀rọ̀ yẹn, ó dàbí pé ó fẹ́ rí bẹ́ẹ̀ o, ó dàbí pé ó fẹ́ rí bẹ́ẹ̀ ní ìwòye ojú tí èmi fi ń bá ọ̀rọ̀ yẹn bọ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì àtàwọn information tí táwa náà ń gbà. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Àfàìmọ̀ tí K1 The Ultimate ò bá jẹ Àwùjalẹ̀, tí ò bá jẹ ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land, ẹ̀yin èèyàn mi, agbára ni o, nítorí pé ó dàbí pé ọwọ́ ti kan wọ́ o. Ó dàbí pé lórí ọ̀rọ̀ yìí, ó dàbí pé àwọn òbítíbitì owó wọ́n ti ń fẹsẹ̀ rìn lọ báyìí, wọ́n ti ń lọ bí tí wọ́n rán wọn o. Ẹ̀yin èèyàn mi, ṣé wá rí fídíò tí mo wá fẹ́ fún yín yìí pẹ̀lú èèyàn kan tí mo rí nínú fídíò yẹn, pẹ̀lú èèyàn kan tí mo rí nínú fídíò yẹn, ó wá jẹ́ kí n mọ̀ wípé ọ̀rọ̀ tí àwọn Yorùbá ti máa ń sọ tó ní owó o ní orílẹ̀-èdè Nàìjíríà o, a máa gba àre fún ẹlẹ́bi. Wọ́n ní owó a máa gba ẹ̀bi fún aláre. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, fídíò tí mo fẹ́ fún yín yìí, ó tún fìdí ẹ̀ múlẹ̀ o. Ìyá kan ń bẹ nínú fídíò yìí tó jókòó fún àǹfààní ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ ti fi ọkàn ẹ ti fi ń bá ìrìn àjò yìí bọ̀, ní pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣaláì má wo fídíò wa tàbá drop ẹ̀. Ó ṣeé ṣe ìyá tó wà nù fídíò yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ rí, kẹ́ ẹ dá a mọ̀. Ìyá yìí ń bẹ lára àwọn tó jáde síta tó ń sọ ọ́ nìsọ wípé Wàsíù Àyìndé kò tán mọ́bi kankan nínú ẹbí Fìdípọ̀tẹ̀ o. Now, fídíò tó wá jáde láàárọ̀ yìí, wọ́n wá jókòó, ìyá yìí tún wà lára àwọn tó wá jókòó tí wọ́n tún wá ń sọ ọ́ nìsọ wípé ẹbí Fìdípọ̀tẹ̀ gangan ni Wàsíù Àyìndé o, pé ọmọ ilé ni, ilé ni wọ́n bí sí. Ìyá yìí ń bẹ nínú fídíò yìí tó jókòó síbẹ̀. Fáfàní èyí tí ẹ bá fọkàn, bóyá èmi ni mi wàá dá mọ̀ dáadáa o, bóyá tẹ ẹ bá wò ó dáadáa, tẹ bá wo gbogbo àwọn tó wà ní abẹ́ tẹ́ǹtì yẹn, tẹ bá wò wọ́n dáadáa, ó ṣeé ṣe kẹ́yìn náà mọ ọ̀rọ̀ tí mo sọ wípé ọwọ́ ti kàn wọ́. Ẹ̀yin èèyàn mi, àwọn ẹbí Fìdípọ̀tẹ̀ wọ́n ti jáde sọ̀rọ̀ síta wípé Wàsíù Àyìndé, pé inú ilé ni wọ́n bí sí. Wọ́n ní gbogbo àwọn awuyewuye tẹ́ ti ń gbọ́ lórí ayélujára lọ́tùn lósì táwọn ènìyàn kan ń sọ, wọ́n ní bàbá ńlá arọ́ ni o, pé irọ́ bá ń sá ni, pé àwọn yẹn kàn ń sọ tiwọn ni, pé ṣùgbọ́n o, àwọn tó jẹ́ ẹbí Fìdípọ̀tẹ̀ wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ lónìí fún gbogbo àgbáyé wípé ilé ni wọ́n bí Wàsíù Àyìndé sí o, àti wípé ọmọ ẹbí Fìdípọ̀tẹ̀ gangan gan ni. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ rántí, fáǹfààní ẹ̀yin tí ẹ bá ń fọkàn bá wa lọ, wípé lẹ́nu bí ọjọ́ bíi 4 kan sẹ́yìn, àwọn ènìyàn kan jókòó tí wọ́n ní ẹbí Fìdípọ̀tẹ̀ ni wọ́n, Lára wọn kan jáde gan nílùú Amẹ́ríkà, níbi tó ká wọn lára dé, wọ́n tún wá láti ìlú Amẹ́ríkà wá sílé láti wá sọ ọ́ fún gbogbo ọmọ kóòtù òjìrè wípé kò sí tó jọ Wàsíù Àyìndé ò fìbì kankan tán mọ́ ọmọ ọba nílùú Ìjẹ̀bú, pé kódà olórí ọmọ ọba tó jẹ́ pé ọwọ́ òṣèlú ni wọ́n fi ṣe, pé kì í ṣe wípé ó ní pé bóyá bí ìtalẹ̀mú àbí bọ́n ṣe ń ṣe níjẹ̀bú ni wọ́n gbà ṣe fún. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí, àwọn kan náà wà lórí ayélujára náà lórí TikTok táwọn náà sọ the same thing lẹ́nu ọjọ́ mẹ́ta yà àti ẹ̀gbọ́ tí wọ́n sọ wípé olórí ọmọ ọba tí Wàsíù Àyìndé jẹ nílùú Ìjẹ̀bú, pé àwọn ṣetán láti gbà lọ́wọ́ ẹ̀ nítorí pé kò tọ̀nà, kì í ṣe ọ̀nà tó yẹ kó gbàjẹ́ ló gbàjẹ́, àti wípé kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ṣùgbọ́n nítorí pé ó ti dàgbà sí Ìjẹ̀bú, nítorí pé ó ti pẹ́ ń Jẹ̀bú pẹ̀lú owó àti ipò àti bàbá Bọ́lá Ahmed Tinubu tó súnmọ́ gẹ́gẹ́ bí iṣan ọrùn. Ṣe bẹ́ẹ̀ yìí náà rántí ní ọjọ́ tó gba aago tó ń bá bàbá sọ̀rọ̀, ṣé gbogbo ọmọ kóòtù òjìrè ló ń sọ pé àá, ṣé báyìí ṣé ààrẹ Nàìjíríà ló ń lo ó fún? Ṣe ọkọ ń bá sọ̀rọ̀ bíi pé ó ń bá àbúrò ẹ̀, bíi pé ó ń bá ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀ ni, ó ń bá sọ̀rọ̀ bíi pé ó ń bẹ́gbẹ́ ẹ̀ sọ̀rọ̀ ni, nítorí pé wọ́n mọ ibi tọ́jọ́ dì í sí o, wọ́n dẹ̀ mọ ibi tí wọ́n ti jọ mú un. So bàbá tó ń lo ó fún, ó ti yé bàbá náà pé level tó gbà ń lò rèé, tí bàbá ò dẹ̀ lè bínú, tí ò dẹ̀ bínú. Ṣùgbọ́n àwa tí ò yé, gbogbo wa la wá jáde tá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ̀yin ènìyàn mi, wọ́n ní táwo bára wo kí ló máa ṣe àwọn àkìfà wo, ó ti yẹ kó yé wa. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, àfàìmọ̀ ní K1 The Ultimate òfin ní dádé Àwùjalẹ̀ o. Ṣe ìrántí ọba kan jáde lẹ́nu ọjọ́ bíi mélòó kan, ó jẹ́ kó yé gbogbo wa wípé ìṣẹ̀ṣe Ifá kò mú ọba mọ́ o, bí kò ṣe wípé owó ló mú ọba. Àwọn wo ló lówó yìí lọ́wọ́? Ṣe báwo olóṣèlú wa yìí náà ni àwọn ló ní lọ́wọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Now, nígbà tí K1 The Ultimate tó kọ lẹ́tà lọ́jọ́ kìíní àná wípé òun fẹ́ jẹ ọba Àwùjalẹ̀, ìkan lára àwọn ẹbí Fìdípọ̀tẹ̀ yìí ni wọ́n ní lẹ́tà yìí dé sí lọ́wọ́ o, tó dẹ̀ bu ọwọ́ lù pé àgbà wọlé. Ibẹ̀ ni awuyewuye ti bẹ̀rẹ̀ sí ní jáde o, tí àwọn ọmọ ẹbí Fìdípọ̀tẹ̀ gangan gan jáde, ṣùgbọ́n gbogbo wọn tuntun jáde lónìí láti fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo nǹkan tí àwọn yẹn ń sọ pátápátá pé irọ́ ni wọ́n fi pa. Ẹ̀yin èèyàn mi, ṣé ogun ò tún ní ṣẹlẹ̀ báyìí? Ṣé ìjà àbí ìtàjẹ̀sílẹ̀ kò tún ní bọ́rọ̀ yìí lọ báyìí pẹ̀lú bó ṣe ń lọ yìí? Pẹ̀lú bó ṣe ń lọ yìí, ẹ̀yin kí ni ojú ìwòye yín? Orí ètò ẹgbà yìí yẹ̀wò, ẹ bá wa dá sí la wà. Ẹ̀yin èèyàn mi, ẹ fi comment yín sábẹ́ kọ́ yín tẹ́ ẹ bá ní lọ́kàn. Ẹ̀yin èèyàn mi, ẹ fi sábẹ́ comment section o, torí pé ọ̀rọ̀ yìí gbogbo wa pátápátá, àtẹ̀yin tẹ́ ń wò mí, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ọmọ kóòtù òjíire ni gbogbo wa o. Ilẹ̀ Oòduà ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ láṣẹ Elédùmarè. Ẹ̀yin èèyàn mi, K1 The Ultimate òun náà ti tètè tẹ̀sán mọ́rin o, látàrí ohun tó ti ẹ̀ gbọ́ wípé àwọn ẹbí Fìdípọ̀tẹ̀ fẹ́ gba olórí ọmọ ọba lọ́wọ́ òun. Ṣe mọ̀ pé wọ́n sọ ọ́ jáde pé wọ́n ṣetán láti gbà lọ́wọ́ ẹ̀? Mo rò pé K1 The Ultimate náà wò pé à tẹ́ bá wá lọ tẹ́ bá gbọ́ olórí ọmọ ọba lọ́wọ́ mi, ṣe ẹ̀yin náà mọ̀ pé bí ìgbà tó sọ pé arákùnrin yìí tẹ́ po ó tẹ́ pátápátá nílẹ̀ kóòtù òjìrè, ó wá dàbí ẹni tí wọ́n gbé sórí àga tí wọ́n yí àga mọ́ nídìí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ẹ má dẹ̀ tún gbàgbé pé ẹ̀sìn yìí máa pọ̀ kọjá àlà gan. Ṣe pé lẹ́nu ọjọ́ bíi oṣù kan díẹ̀ sẹ́yìn ni àwọn Fúlàní alákatakítí ẹ̀sìn ilẹ̀ Yorùbá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè tí wọ́n ń ṣoríṣiríṣi látàrí wípé ó ní wọ́n ganu sí i. Kó wá gbọ́ wípé wọ́n gba olórí ọmọọba lọ́wọ́ ẹ̀. Ẹ́ gbogbo nǹkan wọ̀nyí ni K1 rò ó. Ó dàbí pé yóò jọba tàṣà ìjọba kọ́ o, yóò jọba. Ẹ̀yin èèyàn mi, àbẹ́ẹ̀ rí bí ilẹ̀ kóòtù òjìrì ṣe dà.
Mo ní ṣé ẹ rí báwo olóṣèlú ṣe sọ ilẹ̀ kóòtù òjìrè dà látàrí owó wa, owó wa tó yẹ kí gbogbo wa jọ máa pín, kó tọ́wọ́ wa, tó jẹ́ ẹ̀tọ́ wa ní o, tí ì ṣe pé ká pín lọ́nà ẹ̀rú o, tó yẹ ká máa gbà gẹ́gẹ́ bí ẹ̀tọ́, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, òun náà tó fi ń ni wá lára o. Ṣé ẹ rí bí wọ́n ṣe ṣe orílẹ̀-èdè wa, ní pàtàkì ilẹ̀ Yorùbá? Ìbẹ́ ti rí ẹ̀rí ṣe àwọn olóṣèlú, àwọn tó jáde tán ní Wàsíù Àyìndé o, pé Tinubu ló fẹ́ fi ló mọ̀ọ́mọ̀ fẹ́ fi jọba kó ba lè ṣiṣẹ́ fóun àtọmọ ẹ̀ ní 2027. Ṣé wọ́n jayò pa pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a ti ń gbọ́ ní o lọ́tún lọ́sì, tí àwọn tó jójúlówó ọmọ tí wọ́n ní ojúlówó ọmọ ni wọ́n, pé Wàsíù Àyìndé ò tán síbi kankan lọ́mọba, tó tún wá jẹ́ pé àwọn olótú lára àwọn olótú kóra wọn jọ, tó tún sọ wípé kò rí bẹ́ẹ̀ o, olórí ọmọ ọba ilé wọn, ìyẹn Fìdípọ̀tẹ̀, pé òun ni Wàsíù Àyìndé jẹ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ rí i pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má jẹ́ á sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wo fídíò yìí dáadáa, ẹ̀yin tẹ́ ẹ bá fọkàn bá fídíò yìí bọ̀, ìyá kan jókòó sẹ́ẹ̀, ó wà lára àwọn tó jáde tó sọ wípé Wàsíù Àyìndé kò tán mọ́bi kankan ní ìdílé Fìdípọ̀tẹ̀, ṣùgbọ́n òun náà tún jókòó, ó ń bẹ lára àwọn tó tún sọ wípé adé tẹ́ ẹ sọ pé kò gún, irọ́ lẹ fi pa o, àbí irọ́ la fi pa o, adé ti padà gún o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Gbogbo ilé ti jókòó. A fẹ́ bẹ̀rẹ̀ àdúrà náà báyìí láti fi ṣíde ìjókòó náà. Ta ló lọ bá mú ìwọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ pé fún mi? Wọ́n ṣọ́ra o, iṣẹ́ òṣìṣẹ́ bàbá kúrò níbẹ̀ ní kíákíá o. A ti fi ṣọ́ọ̀ṣì lẹ̀ sí post office, a ti fi mọ́ṣáláṣí lẹ̀ sáàrin ìdẹ́wọ̀n. Ilé Ṣàngó wà lẹ́yìn mọ́ṣáláṣí o. President ṣọ́ọ̀ṣì mẹ́ta gbólé, ẹ̀ má ti ká fújà pẹ́ta o. Láṣẹ àwọn àgbàlagbà, bóyá alágbo ló máa ṣàdúrà fún wa, bóyá aláṣẹ ló máa ṣàdúrà fún wa. Kábíyèsí aláyélúwà bá ní kí n gbé máìkì lé lọ́wọ́. Àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Kábíyèsí aláyélúwà alágbo. Smaller, smaller, fúnra ẹ sọ̀rọ̀ fún ẹ̀rí lọ. Mo yọ ó wá sọ́dọ̀ tani mo rí ni. Sẹ́yìn lẹ rí àbẹ́mi. Ìdálẹ́gbẹ̀ẹ́ pàpà orí ènìyàn. Báwa sọ.
Ẹ bá mi ṣèyí sí o. Mo kí dédé ọmọọba pátá o. Ìbà kọ́dá o, ìbà ṣẹ̀dá nínú. Ìbà ọlọ́kùnrin, ìbà obìnrin o, ìbà ọmọdé, ìbà àgbàlagbà o. Egungun lé òrìṣà ọjà ìbára nínú wáyé o. Ìbà wọn dákàràdá, ìbà wọn retí ẹ̀kára tẹ̀ wáyé o. Dídá àwọn aláyé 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 alárè tí papòdà, ìbà títí rẹ níbẹ̀ níbẹ̀ o. Ìbà rẹ má wà lórí àpèrè náà náà, ìbà dídí rẹ níbẹ̀ o. Ṣàpàlà ọ̀gá ìjòkó ló fẹ́ ṣèkà pé bẹ́ẹ̀ ni òwúrò ìbà rẹ níbẹ̀ o. Aláyélúwà Adémi ọ̀fìn pọ̀tẹ̀ ìbà rẹ nìní. Ọba Adéọ̀nà Fùsìgbòyè ìbà rẹ nìní o. Ọba Àlíyé Ògúnnáìkè Adémọ́lú Ìwọ́gà ìbà rẹ nìní o. Dédé ọmọ rẹtara ọba Adémúyẹwò Fìdípọ̀tẹ̀ jáde ìbà dídí rẹ nìní. Ìbà wọn retún lọ retún lọ bí wọ́n tún lọ níwájú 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 náà ń ṣe ìbà dídí rẹ o. Ọmọdé bá jùbọ̀ kẹ̀rẹ̀ sí ẹ̀ máa rò kúta lẹ́. Ilẹ̀ ògbọ́n ní ọ̀tẹ̀ tí alẹ́nu má fọ̀hún oríra tí ń dára tí ń gbé má kọjú pẹ́ ní mímí kálukàlù. Dídí wọn rà pé nínú nípàdé rà máa ṣe nínú rẹ̀ aláyélúwà onímọ̀pọ̀ fìmọ̀ pé lórí ẹbí Fìdípọ̀tẹ̀ ìbára nínú o. Ẹ kíláàpù ìbára nínú o. Ó ṣílé ọ̀rẹ́ ilé ìbára nínú o.
Ẹ̀dá wọn yẹ ní kẹ̀lé kọ́ máa dúró owó, kọ́ máa dúró ọmọ, kọ́ máa dòfò ojú rẹ ni o.
Àṣẹ.
Wọ́n jẹ́ kó bí máa ní ìránṣẹ́ ní.
Àṣẹ àríwá.
Ìrá máa ṣe nínú àìṣó máa tukú máa rọ̀ o.
Àṣẹ.
Ẹ kọ́kàn ẹni kó máa balẹ̀ o.
Àṣẹ.
Á kẹ̀ máa fi ìwé ṣàṣemọ́ o. Ọdún ń lọ rópin, wọ́n á ní fi ẹnì kọ̀ọ̀kan ni wọ́n ní fi kásẹ̀ ọdún òwe o. Ọdún ayọ̀rá máa máa ṣe o. Tó o.
Bó ṣe rí ló máa rí, èyí bó ṣe rí ló máa rí, èyí ò rí bẹ́ẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọọba látòkè délẹ̀. Mo ti kábíyèsí bẹ́ẹ̀ náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àṣeyè la máa ṣe o. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọmọ wa náà máa yìí tó máa yanjú o. A ní ṣubú dànù o. Gbogbo àgbààgbà wa wọ́n ìpẹ́ fún wa o. Mo gbà pé Ọlọ́run máa ń gbọ́, ó dẹ̀ máa ń gbàdúrà, ó dẹ̀ ń gbọ́ ẹ̀bẹ̀ wa. Torí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni mo rò pé ẹni tó dàgbà jù nínú ẹbí yìí, Alhaji Adamson, ni wọ́n wọlé. Ọlọ́run bá ẹ ṣe o. Ọlọ́run bá ẹ ṣe o. Ọlọ́run bá ẹ ṣe o. Bàbá, àlàáfíà túbọ̀ fún yín o. Ẹ sì pẹ́ fún wa o. Ẹ ní dàgbà yà o. Kókó. Kókó ọ̀rọ̀ tó mú wa jókòó lénìí kò tí ì ju alẹ́ ìjẹta sí àná yìí náà là ń ronú wípé gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ ọmọ wa Alhaji Wàsíù Àyìndé ìpè kò ń ṣe
Ẹ̀ka láyé.
K1 The Ultimate, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, òun dẹ̀ tún ní Ọ̀túnba Àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀. Tí à ń rí oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára bóńkáyé, a rò pé kò tẹ́ wa lọ́rùn. A fẹ́ fi àsìkò yìí sọ gbogbo àgbáńlá ayé wípé Alhaji Wàsíù Àyìndé Adésànyà Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe wípé ọmọ nulẹ̀ wa ń bì ní ọmọ ọkọ ní kò ń ṣe ọmọ àlè bí o. Tá bá rí lára àwa ń bí tó ń wò wípé ẹ̀wọ̀n mọ bó ṣe jẹ́ bí, ẹjọ́ mo fi ó ṣí ìdípọ̀tẹ̀ mo fi bẹ̀ yín wípé kẹ wá sílé, kẹ wá ìjọba máa ṣe mítìnì, kẹ wá sọ ìtẹ́ bá rí tó nípa ẹ̀ kí ẹ̀ka lè jọ gbé yẹ̀wò. Ṣùgbọ́n gbogbo àtàwà ń lé tàlẹ́ wà ń gbà yìí ju àwọn táwa ń gbà yìí lọ, àgbà yìí pé ọmọ nílé yìí gbogbo orígun.
Ọmọ wa ní
Aha.
Ọmọ wa ní.
Tó ń di èyí, àfẹ́kẹ́nì kankan láti ta máa bu ẹnu àtẹ́ lù. Àfẹ́kẹ́nì kankan láti ta kan máa bu ẹnu àtẹ́ lù. Kò ń ṣe ìwà tó dáa. Nídìí èyí la ṣe ní ká ní mítìnì níyìí kí gbogbo ilé mọ̀, kí gbogbo ilé dẹ̀ fọwọ́ sí wípé Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Adésànyà K1 The Ultimate
Ẹ̀ka láyé o.
wípé ọmọ ọkọ ni kò ń sọmọ àlè nulẹ̀ yìí o. Ẹ ṣe.
I think at this junction I have to. Ní Well, I think at this junction I have to express myself in both Yoruba and English language. For those who do not understand Yoruba, to be able to understand in English language. Because I believe this thing we are doing will go viral. And in as much as we have different languages in this country, and we want different people to understand what we are talking about, so we have to say whatever we want to say in English language. Most especially what our Olori has just said. We have to interpret it into other languages for many people to understand what we are saying. So at this junction, I want to give honor to the Olori Ebi and also the elders in council. Our Olori Ebi is the king of Imope land, the Gbadewolu one, and we have the Yeye here. We have the chairman on a seat. We have the Yeye here. We have the elders in council. We have Alashe Fidipote here. We have our elderly people here, and we have the youths. The youths, where are they? Up youth! Up youth! Yes. God bless you. And thank you so much. Also, we have Alhaji Adansin Adedeyin, the chairman of this ruling, Fidipote ruling house. We have the Olori Fidipote ruling house, and myself talking, I am the secretary to Fidipote ruling house, and we have the treasurer here. We have the elders in council, and this is our elderly father, Prince O, yes, Prince Olufolade, and we have the royal wives here. So we also have our elderly woman, Ekla, yes. We have Ekla here. Yes. Yes. I have to translate what our Olori has just said now. That Alhaji King Wasiu Ayinde Marshal is the true son of this royal family. A bona fide son of this ruling house. And apart from that, he has done a memorable things in this palace. As you can see, this palace, he is the one that renovated every angle and corner in this royal palace. And see, he is the true son of this palace, and he has been doing so many good things in this palace. And also, we had several informations on social media concerning Alhaji King Wasiu Ayinde Marshal that somebody brought him from Ekiti, and somebody brought him from Epe, somebody brought him from different angles. We want to say it now categorically that Alhaji King Wasiu Ayinde Marshal is a true son of this ruling house, which is Fidipote ruling house.
Má worry.
Once again, I want to repeat myself because many people may not understand what I'm saying. I'm saying it categorically that contrary to the information on social media that Alhaji Wasiu Ayinde brought in from different places, we are saying it as the true children, son, father in this royal blood, that Alhaji King Ayinde Wasiu Ayinde Marshal is a true son of the soil, is a true son of this ruling house, is a true son of Fidipote ruling house.
Mo ń ṣe, ẹ má worry. Ẹ máa wò ó ń tí.
Yín à.
In addition to that,
Má dá lóhùn jàre, wàhálà yín pọ̀. Ṣé ọmọ nǹkan tó ń sọ ni?
In addition to that, I want to use this medium to inform any member of this family that is not clear about the lineage of Alhaji Wasiu Ayinde Marshal. We want to tell the person to come to the royal meeting. We do have our meeting second Sunday every month. So he or she should come and we'll be able to explain, give the person, we have a written document we can reference to. So we don't want any one of us to bring out or to speak out or to give false information about our dearly son. Is that taken? And also, we want to use this medium also to tell those who speak fake information, bring out fake information on social media, that they should stop those informations because the information is null and void. So now we want to stand on our two tentacles to confirm again that Alhaji King Wasiu Ayinde Omogbolahan Adesanya Marshal is a true son of the ruling house. Ẹ nígbà yìí mo kí gbogbo ilé o. Ó dàbí pé wọ́n ní kẹ́ni tó bá sọ ìbò ilé àná ẹ̀ á tún mọ̀ ẹ̀. Ẹ gbogbo gẹ̀ẹ́sì àti sàtàrọ̀ òun la fẹ́ sọ ní èdè Yorùbá. Pàápàá jùlọ àti sọ Ìjẹ̀bú o, mo kú Ìjẹ̀bú o. Ẹ ọkọ̀ kí kú sọ Ìjẹ̀bú. Lórí àti sọ látàárọ̀ rí fọ ọmọ ẹni akọni ọmọ ni ọmọ ọ̀rọ̀ bí kó jẹ́ ọmọ rẹ̀ tún lè ṣe ìyẹn ọmọ ẹni Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láwọn Marshal rántí ń sọ awuyewuye lórí ẹ̀ lóríṣiríṣi, pàápàá jùlọ ẹ bá wò ó ní orí social media, wọ́n ti bà lórúkọ jẹ́. Ẹni rán bí yàrá ìyá ẹ̀ rán ìbí yàrá ìyá ẹ̀ ní kò tí mu dáúlà ìyẹn gan pàtó ẹ̀. Ẹnìkan sọ mi ní ìwọ sẹkítì mo níyẹn ní ìwọ òjókòó rí bẹ́ẹ̀ ẹni wọn gbé wá láti Èkìtì rí bárẹ̀ ní kí bárẹ̀ kú ilé àná tí wọ́n ń gbójú wíńdò gbé bárẹ̀ jáde wọ́n rán wá sí. Mo wá jẹ́ kí kíkọ́ yé wọn. Mo ní pé níjọ́ tí abanijẹ́ bá dẹ́kun ìbànìyàn jẹ́, mo ní jẹ́ ẹni tiẹ̀ náà máa bẹ̀rẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé lójú ẹ̀? Ó ní wọ́n sọ fóun. Wọ́n á sọ fún wọn pé wọ́n sọ fún ẹni, ó ò dẹ̀ ṣèwádìí, ìwọ náà wá ń sọ kiri. Mo wá ní pé ìṣẹ̀lẹ̀ jọ ń ba ẹnìyẹn jẹ́. Mo ní èmi ní akọ̀wé Fìdípọ̀tẹ̀ mi, kò dẹ̀ sí document tó wà nílé Fìdípọ̀tẹ̀ yìí tí kò sí lọ́wọ́ mi. Mo ní gbogbo ẹ̀ ni mo yẹ̀wò ní fínífíní tí àkọọ́lẹ̀ wà ń bẹ̀. Mo nígbà tí èmi gan wà ní kékeré ni Alhaji Wasiu Ayinde máa ti wá pẹ̀lú àtìyàwó àtọmọ wọ́n máa ti wá ń ṣe léyà nínú agbolé yìí. Mo ní bàbá tó bí mi lọ́mọ gan sọ fún mi wípé mo wá sọ fólúwẹ̀ pé ọjọ́ ọ̀rọ̀ tí tò. Mo ní ṣùgbọ́n ọmọlé ni, ẹnikẹ́ni tó bá ní kì í ṣe ọmọlé, èmi lákọ̀wé kó wá báyìí. Ibẹ̀ la parí ọ̀rọ̀ yẹn sí báyìí. So ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a jọ máa fi ohùn ṣọ̀kan, ẹ má jẹ́ àdàlẹ̀ ara wa, nítorí pé àwọn kan náà wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ kan wípé ẹ Aláàjì yẹn kìnìkan kìnìkan, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Alhaji Wasiu Ayinde, níbikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ wọn, bàbá ti wà ń bẹ̀, ẹ jẹ́ ká padà tó máa sọ fún ọ wípé ọmọlé ni wọ́n. Ọmọlé Fìdípọ̀tẹ̀ tó bí wọn pé wọ́n síbí o, ọmọ tó gbé lé Fìdípọ̀tẹ̀ ni wọ́n kì í ṣe tó wá tán lé Fìdípọ̀tẹ̀, nítorí pé àwọn kan tẹ̀ fi ń gbé kíni kan, wọ́n ní bàbá àfin nígbà ló mú ìyá wọn wá, ló ṣe kíni kan wá, gbogbo ẹ̀ irọ́ ni. Ọmọ ilé tó bí nínú ilé ni wọ́n. Ọmọ Adémúyẹwò Fìdípọ̀tẹ̀ òun ni Alhaji Wasiu Ayinde Marshal. Ẹ ṣeun.
Ọmọ Fìdípọ̀tẹ̀ nílé lóko. Mo kí wọn o. Wọ́n ṣe wọn kú àdúró tì mí.
Wàsíù, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ dédé rọ́ọ̀mù náyé wọn, wọ́n bá yá ara wọn jẹ́, wọ́n ń bọ̀nìyàn jẹ́. Ẹ má ẹ gbé mi gbé jókòó mi kí n jókòó dáadáa. Torí ẹsẹ̀ yẹn ẹ̀dẹ̀ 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 gbóná ẹ̀dẹ̀ múrọ̀ dáadáa. Ẹ lóo, ṣé ń gbọ́rọ̀ mi náà yìí? Wàsíù sọmọ àlè ní 1956, iye máa dákàrà lẹ́nu lórí láti àjẹlẹ̀ kí n máa kiri wá dì má bò kí n máa bọ́ lé bàmí ẹ̀yìn àfẹ́ àti bàrẹ̀ àti bàmí àfẹ́ kọ́ máa fọ sẹ́lísẹ́lí kí ló wá débi kìí sínú kiri àkàrà láàárọ̀ kùtùkùtù lọ́jí dákàrà lé mi yé mi lè gbé lé mi lówó o. Bí èmi lọ sukùlù ní sukùlù ọlọ́sàn yìí mo lọ ní St. Peter nígbà náà, sukùlù ọlọ́sàn yìí mo ń lọ kó má bẹ̀rẹ̀ sí ní fún mi lówó ibà Wàsíù bẹ́ẹ̀ ká fọ ohun rẹ̀ lẹ́bi mi tó máa ma wọ́n mọ́ra kó máa láyé kó máa ma kí mi kó wọ́n máa ma wú nfẹ́ lẹ́yìn orí mi orí gàrí ni kó máa ma wú nù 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 ó bá kí mi jí chocolate mo fi ṣe àkàrà kí mi nínú ilẹ̀ ẹ kó bá dọ̀là lọ tètè lọ sukùlù o má tún wà náà la tún wà bọ́ wọn wọ́n tún máa mọ́wọ́ mi ìgbà náà ayé títì tọrọ róhùn wà kọ́ máa mú mi. Ṣùgbọ́n ní ìdẹ́ ń gbọ́ dédé ó ṣì ọ̀rọ̀ ránṣọ ránṣọ káàkiri ayéwèé ṣéwèé dáa àwọn bàájẹ́ bàájẹ́ ọmọ lè rí iṣẹ́ Ọlọ́run bàjẹ́ tí ẹ bá bà wá jẹ́ ọ̀gbọ̀nà mi yọ o ìbàjẹ́ òràn wọn ṣe o èè ìbàjẹ́ òràn nǹkan ṣe wàláì mo ń gbọ́ túbọ̀ fún fèrè yẹn. Bẹ́ẹ̀ni wà pẹ́ mi ń máa wá ẹtì sọ̀rọ̀ mi yẹn bí wọn náà ṣùgbọ́n dẹ́wà yá mi náà náà kó kí Wàsíù de kọ́ fọ́ ìjọ́rọ̀ wà létẹ̀ níbẹ̀ yìí ìjọ́ wà létẹ̀ níbẹ̀ kí n fọ́ Wàsíù ọmọ dandan náà nà bí màá gba níkò bí màá ṣe kí wọ́n bá ti délé wọn níbi má bò. Alhamdulilayi, mo dúpẹ́ o, mo bẹ́ẹ̀ dúpẹ́ Wàsíù ọmọ burúkú rẹ̀ jókòó bẹ́ẹ̀ ọmọ adé ẹ máa jí kí n wọlé kí n máa fọ́ máa jí àjẹ kó má bàa sílẹ̀kùn mi kí n máa wọlé lọ́gbọ̀n. Sọ̀rọ̀ mi yẹn yé wẹ́n ẹ jẹ́ kí n pẹ̀lẹ́ kí mi jókòó sí wọn rẹ̀ yẹn wọ́n ní jẹ́ kálẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ẹnu rẹ̀ kẹ́ máa bọ̀ sọ̀rọ̀ ẹnu ẹ ayé òní mú wa o.
Ẹ kí láàbù ọba sọ̀rọ̀ ẹnu rẹ̀.
Ayé òní sílé ilé bàbá dúró má bá nínú obìnrin kó bá fọ́ wá sí ìwé fọ́ ẹ̀ sọmọ fìdípọ̀tẹ̀ róhùn wà tó bá jẹun ní Ìjẹ̀bú-Òde yìí ọkọ̀ máa yàn róhùn gbẹmí lọ́sàn-án. Tó bá jẹun ní Ìjẹ̀bú-Òde ọkọ̀ máa yàn kó máa gbé lọ́sàn àbí máa jídùn kó máa gbé lọ́sàn wọ́rẹ̀. Dédé wọn ọmọ wọn máa sórí rẹ̀ náà yé. Dédé ní bá fẹ́ nu sọkúsọ ń fọwọ́ sí i. Ah, kí ló dé? Orúkọ rẹ̀ náà yé. Wọ́n ẹ̀ aeroplane fẹ́ pọ̀ kí èkó sáré máa sa torí tí wọ́n ẹ̀wọ̀n olórí burúkú wèlé. Lè ṣe kó sá. Pé kọ́ ọ̀pọ̀ níjọ́ ẹ̀ ní dédé rẹ̀ àjókòó láti rí ìjókòó jókòó. Àbí wáyé àbí bẹ́ẹ̀ kọ́. Kọ́ńtà mi sọ oríṣiríṣi inú rédíò mi jọ́ lè bẹ́ẹ̀ ká kí n fọwọ́ mú ẹ wá. Kí mi ya àwọn ẹwẹ́wẹ́ nú rédíò ṣùgbọ́n ẹ̀ ṣe ṣe. Ṣùgbọ́n Ọlọ́run fún ẹ má gbèsè ọ̀rọ̀ wọn ẹni bá gbọ́ kó sọ ẹni rẹ̀ gbọ́ àgàgà aláṣẹ Oòduà yẹn bá mi sọ ohun kó máa mú wọn máa sọ o. Kó máa mú wọn máa sọ o aláṣẹ Oòduà mo láìkí rẹ̀ yeye ṣùgbọ́n dédé ọ̀rọ̀ ló máa ń sọ yẹn ẹ bẹ sí mi lọ o nípa ọ̀rọ̀ Wàsíù o ẹ̀fọ́ kó mú wọn máa sọ kó máa mú wọn máa sọ o kó máa mú wọn máa sọ nítorí lè dídé lè bá dúró ní bàbá dúró ní kọ́kọ́ Wàsíù sọmọ fáwọn náà máa wà kọ́ wa dára pọ̀ wọ́n wá dára pọ̀ mọ́ ọmọ ọkọ̀ fìdípọ̀tẹ̀ àgbà wọ́n olórí burúkú ẹ̀dá tó ń mú wọn ṣe é tẹ̀lé ẹ̀lẹ́ wọn lẹ́dàá o.
Ìjókòó wa náà lórí gbogbo awuyewuye tó ń lọ lórí social media náà ni. A fẹ́ bá ọ̀pọ̀ jáwùrà nítorí pé gbogbo tí oníkálukú sọ pátápátá òun náà là ń gbọ́. Ṣùgbọ́n a fẹ́ fi yé gbogbo ayé lénìí lórí nǹkan tí gbogbo àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ ní tilé tó kó.
Tá a fẹ́ kó dá ayé lójú, òun náà ni wípé Alhaji Abdulwasiu Ọmọgbọ́láwọ̀n K1 The Ultimate. A bí nínú ilé Fìdípọ̀tẹ̀, yóò sì jẹ́ ògìnú ọmọ ń bẹ̀. Fún gbogbo àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi àti wọn tí wọ́n ń pa ìtànkítàn, àwa fàsìkò yìí ń sọ fún wọn. Ẹni tó bá mọ̀ pé bàbá òun jogún nǹkan lẹ̀ fóun nípa ìtàn ilé Fìdípọ̀tẹ̀, kó jáde kó gbé wá, kó máa bọ̀ sí ojú Ìṣàgbọ̀lá. Tó bá ti jẹ́ pé lóòótọ́ royal blood ni ẹ́, ìwé ìtàn yòówù tó o bá bá ńlẹ̀, máa gbé bọ̀ ńlé o. Má gbé inú ìta máa sọ̀kò burúkú sílé o. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ wà lókèèrè pátápátá, àní fojú sunkún ìkankan nú yín o, àní ní faragbà wẹ̀ yín o. Afẹ́kẹ́ mọ̀ yín pé gbogbo bí lè ṣe ń da tó ń da, àwọn èèyàn náà ló ń túnṣe o. Àwọn kan ti túnṣe níjẹta kó tó dànà, àwọn kan náà ló ń túnṣe látànà kó tó tún dè ní o. Àwa kan náà iṣẹ́ ẹ̀kú ṣẹ́kù sí lọ́wọ́ lénìí tá a náà ń ṣàtúnṣe lórí ẹ̀. Ẹ má jẹ́ kí a gbé ẹ̀yìn odi ká máa sọ̀kò burúkú sínú ilé o. Orin ó kọ́ nǹkan tó pọ̀ sínú o, ṣùgbọ́n ká lọ mọ̀ wípé ẹni tó bá ti ṣe dáadáa yóò padà rí dáadáa o.
Àmín.
Alhaji Wasiu Ayinde, ọmọ bíbí inú ilé Fìdípọ̀tẹ̀ ni o, láìsí tàbí ṣùgbọ́n o. Mo tẹ̀lé social media díẹ̀. Èyí ọmọkùnrin kan tó pèrè ẹ̀ ní ọmọ Balógun àbí kí ló pèrè ẹ̀ nílùú Èkó. Olóhùn Bísóyè ọmọ Òṣòdì. Olóhùn Balógun Èkó. Mo fẹ́ kó fi àsìkò yìí gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Ó mọ orin Wàsíù Àyìndé kọ dáadáa, ó dùn lẹ́nu ẹ̀. Bó dẹ̀ ṣe dùn lẹ́nu ẹ̀ yẹn náà, jẹ́ kó máa dùn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n tàbùkù o fẹ́ni tọ́lọ́run gbéga o. Ẹni tí Ọlọ́run bá gbéga fúnra ara ẹ̀, ohun Ọlọ́run ló ṣe ṣe bẹ́ẹ̀ fún o. Tírú ẹ̀ bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Tí oríire bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Má bú aṣíwájú, má pẹ̀gàn aṣíwájú, kí wọn náà kó lè bá lẹ́yìn rẹ o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá pẹ̀gàn aṣíwájú ẹ̀, tó bá ń rọ ọ̀rọ̀ aṣíwájú bákan bákan, ìpadà sí onítọ̀hún kò ní já síbi rẹ o. Àṣepè fẹ́nikẹ́ni o, ṣùgbọ́n ìwọ tó o bá ń ṣe blogger, wàá máa rí tirẹ̀ ṣe o. Iṣẹ́ tí wọ́n bá gbé fún ẹ, ronú pé tí ẹ̀dá kan ò bá lè mú ẹ, Ọlọ́run á mú ẹ o. Má bà tèèyàn jẹ́ o, má sọ̀rọ̀ òdì sẹ́nikẹ́ni o, nítorí pé nínú Bíbélì pàápàá, ìwé mímọ́ ní pé ká wádìí ohun gbogbo dájú, ká mọ ètò ń ṣe òdodo láti dìmú ṣinṣin. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ oríṣiríṣi kò bá kù gbé ọ̀rọ̀ yìí, ẹ kàn ń pẹ̀gàn lásán ni. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Irú ọmọ bíi Wàsíù Àyìndé bá yọ lágbolé yín, gbogbo iná lè máa pọ́n lé. Ó yọ lágbolé wa, inú wa sì dùn sí i. Bàbá wa Síkírù Adétọ̀nà, kábíyèsí aláyélúwà, ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀.
Aláyé.
Kí wọ́n tó ọmọ nígi láàṣà ògùn, ó sá ògùn sámúnimúni. Àìtètè gbọ́ ológbò ló ń jìyà, tó bá gbó títí ó máa pa ìyáláyà ikú jẹ ni. Kí bàbá tó ronú kó tó sọ pé ọmọ Gbọ́láhàn oyè tọ́ sí ẹ̀. Ẹ rí i pé wọ́n ní ká tó fi hàn joyè láàrin ìlú, wọ́n tẹ̀lé rere. Yàtọ̀ sí pé ká máa sọ pé àwọn pọ́tí ilé kí.
Àpótí ilé ike rárá. Oyè tọ́ sí, ó tó yè gbé ní bàbá wa Adétọ̀nà ni wọ́n ṣe gbé oyè fún. Kò dẹ̀ ní mú lágbára Ọlọ́run. Ṣé wá rí, ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba. Ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba. Tó o bá fẹ́ mọ ìdílé ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kejì ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kẹta ẹ, má bà ilé onílé jẹ́ o. Má bà ilé onílé jẹ́ o. Ẹ̀hẹ́n. Àwa fẹ̀sìkò yìí ń sọ fún yín, gbogbo ẹ̀yin tí a bá mọ̀ pé Ọmọgbọ́láhàn ọmọ bíbí inú ilé Fìdípọ̀tẹ̀ ni o.
Yes o.
Ó bẹ̀ níbi tí ọba tó ti ń bọ̀ láti jíbìjí kó tó kọ bàbá wa Adémúyẹwọ́ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Àwọn bàbá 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 ẹ̀ wọ́n ti jọba síwájú síwájú. Tó o bá fẹ́ mọ̀ tàn nípa tá à ń sọ yìí, máa bọ̀ nílé, ìwé ìtàn wà nílé, báwọn bàbá ṣe ń ṣe ó wà nílẹ̀. Tó ìwọ tó bá rí sáàtì ìwé yìí ló máa mọ nǹkan tó máa lè sọ, àti ìwọ tó lọ ń ka ìtàn akíyín. Ẹ fẹ́ kí òkìkí wa náà ó túbọ̀ máa pọ̀ sí ni. Ẹ bàbá wa Àyìndé Barrister ó kọrin kan nígbà kan. Ó ní òkìkí tí mo ní yìí ò tó Èdùmàrè, tani wá mi sí Èdùmàrè. Ọmọgbọ́láwọ̀, òkìkí tó ní yìí ò tó Èdùmàrè, báyìí wá mi sí Èdùmàrè. Ọlọ́run ti wo ọlá orúkọ tó ń jẹ́ Abdulwasiu ni. Ọlọ́run ọba lọba tó gbé àyè káàkiri ayé.
Allahu Akbar.
Nkí bàbá àti ìyá ẹ̀ tí wọ́n ní nínú ẹ̀mí kí wọ́n tó sọ lórúkọ yìí. Ah, ohun tó lágbára ni. Torí tó bá béèrè àkọsẹ̀jayé ẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ ló ń gbà láàyè.
Allahu Akbar.
Ńgbà tọ́lọ́run bá ti wá ń gbàyàn láàyè, kí lọ̀tá kílẹ̀ ń ja pátá fún?
Èèyàn wo ta ló ń tọ̀ wọ́n?
Ẹ má bínú orí mọ́. Ìwọ tó bá fẹ́ fọmọ tiẹ̀ náà sóríire, gbàdúrà fún un kóun náà lè gòkè, kó lè jẹ́ nǹkan láyé. Nígbà tí ìta òsùn tó wà ní ìta òsùn àtijọ́ kó tó sọ di New Market, níbi tí wọ́n kọ́ ọgbà ọlọ́pàá sí yẹn, ibẹ̀ ni ilé ajé wà níta òsùn. Ẹ tó bá mọ̀ ìta òsùn àtijọ́, ìtàn tẹ́mi ń pa ìyàwó ẹ̀gbọ́n mi wà ń jókòó, àwọn bàbá mi wà ń jókòó, ó ní àwọn àbúrò mi tí mò ń mú lọ ìta òsùn jọ́nà wọn wà ń jókòó bíbá yìí. Àwọn obìnrin kan máa wá látọ̀nà ọ̀nà ilẹ̀ òkè yìí, ìyá àbèjì ni wọ́n máa kọrin, wọ́n bá rán wọn ta oṣù, àwọn máa wòran wọn káàkiri. Wọ́n ní ẹni bá wáre kó yọ̀ fóníre, ṣẹ̀ṣẹ̀ yọ̀ mo bóníre yọ̀ o. Ìyá àbèjì ló ní kí gbogbo yín o, n ó sì kí gbogbo yín lọ kọ̀ọ̀kan. Lásìkò yìí, Wàsíù ló wá ní ká kí gbogbo yín. Kò ń ṣe pé torí pé gbogbo àwọn onísọkísọ tí wọ́n ń sọ káàkiri, Wàsíù pín owó fúnlé, wọ́n lè dápọ̀ mọ́mọ́, kọ́ lè ṣe, irọ́ pátápátá ni o. Irọ́ pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò fún èèyàn kankan lówó kan pé kọ́ lè dàrú mọ́mọ́ pọ̀ nínú ilé o. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Torí àwọn onísọkísọ à ń gbọ́ káàkiri, akọ̀dákẹ́ láti jọ́ yìí láti má fèsì ni. Ṣùgbọ́n a ti ju bọ́ǹbù ọ̀rọ̀ síta báyìí. Òṣì náà, iwájú ilé òṣì láwà yìí. Iwájú ilé òṣì Fìdípọ̀tẹ̀ láwà yìí. Fún ìwọ tó bá mọ̀ yìí pé ó dá ẹ lójú pẹ̀lú nǹkan tó ń sọ, kò bá jẹ́ ọmọ ilé, máa bọ̀ nílé. Kó wá wò ó bí gbogbo nǹkan ṣe ń lọ nílé àti ní nǹkan tí o bá jẹ́ pé ọmọkùnrin ni ẹ́, táwọn bàbá ẹ̀ tó gbà á lẹ̀ nítàn, tó bá lè jọ́ ọmọ obìnrin táwọn ìyá ẹ̀ tó gbà á lẹ̀ nítàn, máa bọ̀ nílé. Kó wá sọ ọ́. Àṣepè fẹ́nikẹ́ni, àmàjọ láṣepẹ́ ni o. Ìwọ tó bá lè jẹ́ pé láti ìlú kan, láti ìlú kan ló gbé gbà ẹ́ pé mo máa bà tèèyàn jẹ́, mo máa sọ̀sọ́kísọ́ pa èèyàn, ẹbí nísà òbí ó ní ẹ má bà wá jẹ́ o, ẹni rẹ kì í bẹ́ ni rẹ jẹ́. Ẹ má bà wá jẹ́ o, ẹni Bẹ́ẹ̀ ni rí jẹ́. Jẹ́jẹ́jẹ́ bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ náà lọ́wọ́ bẹ̀rẹ̀ sí bá ti jẹ́ o. Ẹ dẹ́kun kẹ́ ẹ yé bá ti Wàsíù jẹ́ o. Ẹ lè rí ti Wàsíù Àyìndé bàjẹ́ o. Ẹ má rò pé bóyá bí bàjẹ́ tẹ.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.